Òun náà sì ni ọba tí ó máa bẹ lọ láíláí lópin ìgbà tá ń bẹ. Abẹ́ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndàlùkìyàmù. Èyí tá ń fi ń sọ̀rọ̀ lónìí òun náà ni nípa ayẹyẹ òmìnira tá a ní, òmìnira Istiklal, òmìnira. Tá bá wò dáadáa, a rí pé ní Nàìjíríà lónìí ó ti pé 60, 61 ọdún, 60 ọdún, èyí tí èbó ń pè ní 61, 61 ọdún ìní lónìí. Ó yẹ ká wá padà sẹ́yìn díẹ̀ ká mọ̀ tó ṣẹlẹ̀, torí ọdún tá a kà yìí, a kà nínú ìmọ̀ ìtàn, èyí tẹ́lẹ̀ bó ń pè ní history, ìtàn, ìmọ̀ ìtàn la fi mọ̀. Ó yẹ ká wá padà sẹ́yìn díẹ̀ ká rí tó ṣẹlẹ̀ ní nǹkan bí 103 ọdún sẹ́yìn, nígbà tí ò sí Nàìjíríà, tó yẹ pé ní àwọn Haúsá, àwọn olórí wọn, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ ń sáburú, wọn ò tẹ̀lé súnà òjíṣẹ́ ńlá Muhammad sallam, wọ́n ń ṣe ìrànjẹ, wọ́n ń ṣe sìná, wọ́n mutí. Ọlọ́run wá gbé arákùnrin tá ń pè ní Usman Dan Fodio, Ọlọ́run gbé dìde, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ tó yìí ní pé ní Ọlọ́run bá fún ṣe, torí pé ní látọ̀rọ̀ àwọ̀ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àtàwọn tẹ́ ń tẹ̀lé àtàwọn tó kẹ́lẹ́kọ̀ọ́ ní ṣẹ̀ríà Islam ó fi bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè wa yìí ní ọdún 1804, èyí tẹ́lẹ̀ bó ń pè ní 1804, 1804. Lọ́dún náà ni a bẹ̀rẹ̀ ṣẹ̀ríà níbi tí a ń pè ní Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ ààrẹ ìwà wa yìí. Èyí ń kó bí Chad díẹ̀ àti Cameroon àti Niger díẹ̀ díẹ̀, torí kò sí ní tá ń pè ní Nàìjíríà ń gbàna. Ọlọ́run wá kẹ́ Dan Fodio dépòpò ní ṣẹ̀ríà Islam ó dé Ìlọrin. Ìlọrin, àsíá táwọn flag, àsíá táwọn ní Ìlọrin àti Usman Dan Fodio ni. Eléyìí ló fà á tó jẹ́ pé ń dò ní aníbalógun Fílàní nílùú Ìlọrin, torí pé ní wọ́n tẹ̀lé ṣẹ̀ríà tọwọ́ tẹsẹ̀. Ó wá kọjá Ìlọrin ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tá ń pè ní Ẹdẹ àti Ìwó, gbogbo àwọn eléyìí ní àtọ́ ṣẹ̀ríà wò, pàápàá jùlọ ìlú Ẹdẹ. Bákan náà apá kan Èkó, ìta ń pè ní Lagos lónìí, àná apá kan wọn wọ́n lo ṣẹ̀ríà. Ṣẹ̀ríà yìí ni wọ́n lọ kó tó dìgbà tí ilé ìbódé ìkà aláburú bàtí wọ́n dé tí wọ́n sọ̀kalẹ̀ sétí òkun lẹ́kọ̀ọ́, wọ́n bẹ̀rẹ̀ sí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí jagun, wọ́n bẹ̀rẹ̀ sí jagun. Gbogbo àwọn ń tà pẹ̀lú àsíá wa ní Bídà, àsíá wa ní Lọ́kọ́jà, àsíá wa ní Bauchi, Gombe, Adamawa, Katsina, gbogbo rẹ̀ pátápátá ní ẹrùn tí a dé Sokoto ní nǹkan bí ọdún tá ń pè ní 1903. Eléyìí ló fà tí Àtàhírù olólórí mùsùlùmí gbà náà ní Sokoto, ó kú òun Sokoto, ń sá lọ lẹ́ Mẹ́kà, ó débì kan tá ń pè ní Bùrùmí nípínlẹ̀ Gombe lónìí. Làwọn ìbò lọ rẹ̀ ká mọ́ pẹ̀lú olórí wọn mẹ́jọ March, nínú oṣù March, oṣù kẹta ní apá ní Bùrùmí, sàárè rẹ̀ ń bẹ́ẹ̀ dòní, àwọn ìbò ní ẹpa. Èbó yìí tó wá ṣe iṣẹ́ yìí, iṣẹ́ aburú yìí, àwọn ní ń pè àwọn mùsùlùmí ní alákìtìkí ẹ̀sìn, àwọn tí ẹ̀sìn wọn kẹsìn wọn pa fáwọn èèyàn. Ta ní nǹkan kan pa? Ṣé ń tó lòbọn tó fi pa wá, tó ipa lórí wa ní ló pa àbáwa mùsùlùmí? Ó yẹ ká ronú dáadáa. Ó wá lò fá tó ìdìgbà tó pa pọ̀, tó pa Nàìjíríà pọ̀, àti mùsùlùmí o, àti ẹjẹ́ òsì mùsùlùmí, àti Yorùbá, àti Fílàní, àti Ìgbò, gbogbo wa wọ́n ń wà pọ̀, wọ́n sọ Nàìjíríà ní ọdún 1914, èyí tí eléèbó ń pè ní amalgamation, ní pé ní àpapọ̀ amalgamation, wọ́n pàápọ̀ kíláàsì. Àwọn àpapọ̀ tán, àwọn á lò ó fá tó ìdìbà tí agbòmìnira wa yìí ní ọdún 1960 la fi ní 61 ọdún lónìí. Ẹ̀yin Mùsùlùmí, ó yẹ ká ronú dáadáa. In tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí, lóòótọ́ àwọn nǹkan bẹ tí ó ti wáyé tó lóore nú, bí iná yìí tá ń jàǹfààní, bí àwọn ọgbà tí a ń kọ́ ọsibítù, àwọn iléèwé lóríṣiríṣi, àwọn ọ̀nà lóríṣiríṣi, àwọn gbogbo ní tàṣà ní tó jẹ́ ìlọsíwájú ilé ayé ni. Ó yẹ ká kíyèsí ẹ̀sìn wa. Islam ò tako ìlọsíwájú ilé ayé. Islam tako kó gbàgbé ẹ̀sìn rẹ̀, kó wá máa ṣẹ̀sìn. Àwọn òjíṣẹ́ pátápátá ní nífẹ̀ẹ́ ilẹ̀ wọn. Ànábì Ibrahim ó nífẹ̀ẹ́ ilẹ̀ rẹ̀, ó nífẹ̀ẹ́ ìlọsíwájú, ó ṣàdúà nínú Suratu Ibrahim. Ó ní ìwọ Ọlọ́run Ọba, mọ́sá ìfọkàn wa balẹ̀, ìfọkànbalẹ̀ ó pàtàkì. Lẹ́yìn náà ó tọrọ àsìkí, owó ajé, ó ṣàdúà, ó ṣiṣẹ́. Ànábì Musa bákan náà ó nífẹ̀ẹ́ ìlú rẹ̀, òun àti Harun. Ànábì wa Muhammad sallam ó nífẹ̀ẹ́ Maka. Bí wọ́n ti ń sin ère Maka tó, bí wọ́n ṣe lé kó Maka tó, ń gbò dé Mádínà, táwọn èèyàn ń dojú kọ Kudus nírun, ó ní ìwọ Ọlọ́run Ọba, já máa dojú kọ Maka. Ọlọ́run sì gbàdúrà rẹ̀ pẹ̀lú ère nínú Maka, pẹ̀lú ère nínú Kaaba, à ń dojúkọ bẹ́ tó ìdò ní gbogbo mùsùlùmí àdójúkọ wọn ibi tí wọ́n ti bí Ànábì wa Muhammad sallam, torí àdúrà tó ṣe, torí ìfẹ́ tó ní sí Maka. Kí ló dé tá wà nífẹ̀ẹ́ Nàìjíríà? Kí ló dé tá fi dolè ọ̀sán gan? Àwọn olórí olè ọ̀pọ̀lọpọ̀ wọn, gbogbo nǹkan ajé òun lọ, fìtínà wa pọ̀, àwọn ń para wa, ọkàn wa balẹ̀, gbogbo nǹkan wa dàrú. In tá fún alámọ̀ràn ní pé ní ká nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa yìí, ká nífẹ̀ẹ́ Nàìjíríà, ká sì jagun torí rẹ̀. Gbogbo tí ń bá ń jáburú tí ó kọjá wájú wa, ká dádúró, tá bá lè dádúró, tá bá lè dádúró, ká bọ́n, ká yarí kákọ̀. Eléyìí la fi lè tún lù ìṣe. Ọlọ́run nífẹ̀ẹ́ ìlú yìí, kò sóore tọ́lọ̀ sí fún Nàìjíríà. Ó sóore èèyàn, ó sóore àzìkí, ó sóore ajé, ó sóore ilẹ̀, ó sóore ọmọ, ó sóore gbogbo nǹkan lọ́lọ́run ló fi ta lóore. Àwa mọ̀. Ìlú wa bàjẹ́, ìlú wa dàrú. Torí náà ńkọ́, ẹja gbáradì, ẹja túnra wa ṣe, ẹja tún ìlú wa ṣe. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó má ṣàì fọkàn wa balẹ̀. Àmín.